Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Don't know when I don't know anything about Phyna. Iyabo Ojo conspire against our Nigeria, conspire against Dr. Kemi, Nigeria Superman. Read email. She is now a cage bird and will face her nemesis. Iyabo Ojo go hear Dangote. Iyabo Ojo go hear Dangote. Iyabo Ojo go hear Dangote. Ta ló ń sọ pé ó rí tèmi ti gbá ń blọ́ọ̀kì? Iyabo Ojo wey go buy silicone baby. Iyabo Ojo dey do give you people no even follow am. People no even fall for the down here for the giveaway. That's not being rich. She's a manipulator. Iyabo Ojo wey go buy rubber baby. Good night, guys. Easy Ogbeide. I dey come for you. I'm sure say you go shock by this video where I get a lot of your video wey go expose you.
Gbogbo yín lẹ dáràn lọ́wọ́ Lizzy.
My own be say Izzy Ogbeide first activism case, client die. Hey. Izzy Ogbeide, you sef, you don kpai person. Izzy Ogbeide, you be killer.
Ìgbà tán.
You don go kpai that girl. Izzy Ogbeide apààyàn. Izzy Ogbeide olè. Izzy Ogbeide olè, olè apààyàn. Lizzy Ogbeide the payara. Ah, Izzy, you go regret of coming for me. Ah. Ah. Ìyábọ̀ Òjó surrogate baby mama. Alọ́mọ rọ́bà gan ni. Ẹ má wọrí, láàárọ̀ a máa ṣe. Donation na water. Good night, guys. Donation na water. Toto na water.
Àwọn ẹlẹ́sìn.
Izzy Ogbeide, you don kpai person.
First case yẹn máa kọ́kọ́ ṣe, ó ti pa ni.
E go pain am gan because dem be wan start donation tomorrow. For real? Ta ló fẹ́ bẹ̀rẹ̀ donation lọ́la? Izzy Ogbeide náà fẹ́ bẹ̀rẹ̀ donation lọ́la. Ṣebí you hear? Ṣé you see say na the same thing be she and Iyabo? They say ẹ̀yin tẹ́ wà ní Facebook, wọ́n ní ọ̀la ni Izzy Ogbeide fẹ́ bẹ̀rẹ̀ donation lórí ọmọ tó kú. They wanted to. Izzy Ogbeide, so you don kpai person ṣá lọ́rọ̀ kan. You don kpai person. Hey. Izzy Gbẹ̀rígbẹ̀. Because she said Phyna needs all support she can get. Ah. Lizzy Gbẹ̀rígbẹ̀. Material ti kú. Ìyábọ̀ Òjó. Báwo làbúrò Phyna ṣe wá ṣe bẹ́ẹ̀ ni? Ó tó ìbẹ̀ Ọlọ́run ọba ọba àjíkí àjíkẹ́. Ó tó ìṣèbá ó màá kọ́ dáyé. He was already gearing up towards the donation. Ah, ah. Ìyábọ̀ pamọ́lẹ́kún. Ah, ah. So easy. Easy lẹ́gbẹ̀ẹ́gbẹ́ mi náà ń pè é. Gift Mama 47 6.
Èmi ò ń ṣerú gbogbo case yẹn, mi ní wá yín tì. Ìyábọ̀ Òjó, ìwọ ló ṣiṣẹ́ Mohbad. Dorcas ṣiṣẹ́ Ìyá Ìbejì. Lizzy Ògbèrè ṣiṣẹ́ Fina. No be say she use bad luck spoil case. She kpai the girl, she kpai Fina sister. Grandma tell you to silicon. Comment ló ń pa mí lẹ́rìn o. Ṣé Lizzy Òde Ìgbè ló lọ fún yàn 500,000? Nigerians are really tired of Iyabo. Enough is enough. Na Iyabo Ojo treated Mohbad case. Dorcas treated Iyabeji case. Easy Obotan Castle, Shalanga UK did Fina sister own. The second victim is called. Guy, pay attention. She will switch to that case now because she need donation to cop up her money. Gbogbo ayé, ẹ bá mi yọ̀. Ibiri 87. Mohbad, Ìyá Ìbejì, àbúrò Fina, Warriors, ẹ bá wa gbé wọn lẹ́yọ kọ̀ọ̀kan pẹ̀lú customer wọn. Ẹ jọ. Warriors, ẹ bá wa gbé wọn, ẹ bá wa gbé wọn sókè pẹ̀lú customer wọn. Lizzy Ogbede graduated from Iyabo Ojo School of Donation. Ìyábọ̀, lára àwọn irinṣẹ́ Lizzy Ogbede tẹjọ ṣe case Ìdúmọ̀tà, ó mà ti pààyàn. Ẹ ó ti jẹ wọn mọ́, ó dẹ̀ gbé Mohbad sí mọ́ṣúárì. Ṣé kò jẹ wọn mọ́ ni? Ibi ṣé kò jẹ wọn mọ́ ni? Ẹ ó jẹ wọn mọ́, ó dẹ̀ gbókùú Mohbad sí mọ́ṣúárì. Bọ̀ Mohbad gangan tó wà mọ́ṣúárì ló fún Ìyábọ̀ Òjó lówó oúnjẹ. Ẹ Ìyábọ̀ Òjó tẹ́bi ń pa, ó ń ṣe 3 million give away. Irọ́ ló ń pọ̀, ń sọ ó fẹ́ sanwó fún àwọn bloggers ni. Ó rí pé ó ti rẹ gbogbo àwọn bloggers yẹn. TikTok dẹ̀ ti ń túká. Ẹ̀ já TikTok ti ń túká. Ẹni tí ò ní kọ́bọ̀ tó fẹ́ fún wọn. Same tactics, same modus operandi. Very dull people, they can't be creative at all. And she get my call me roll like Nigeria are not sure if Mr. Ojo is truly the father. Láwọn ọmọ tó máa pa Ìyábọ̀ Òjó tí Ìyábọ̀ Òjó bí. Wọ́n rò pé táwọn bá sọ̀rọ̀ pé káwọn lọ máa lọ ṣe kinní kan sọ́dọ̀ ọlọ́pàá, táwọn bá ti ń sọ pé àwọn fẹ́ submit fídíò, èmi á stop àti ṣépè fún ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pé ní. TikTok people are beginning to see. Ah. Is my husband friend saw me watching you, and he said, "Is Lizzy your friend?" Say yes, mo love Lizzy that. He said, "This woman is strong oh. If you see all people that was fighting her and she faced them." Holy Crown ẹlẹ́nu. For where Iyabo Ojo for see 3 million? Na the Dangote money now. Oh. Na the Dangote money. Material don kpai. Wahala. Dead body don jam agbako. Na Dangote money, una no dey ẹja. Na Dangote money.
I don't think say tomorrow dem go, on Monday dem go start donation. You know say na Iyabo Ojo bring the Phyna sister matter to Easy Legbegbe. Izzy was just looking for engagement. She want to trend. It's not about trending. Shebi you saw the video. Lilo, you saw the video I posted. These people are doing this thing like a business. You are just talking about trending. This is what they do to pay their rent. This is what they do to feed themselves and their children. It is not cool. It is not trending. Buying innocent people for donation monetization, bullying successful people for ransom. It is a core job for them. Except if someone get mental problem. It's only person wey get mental problem no go take their matter serious after this video that I showed you now about Izzy. Lárùn gbẹ̀kú. Ògo kí náà pè Ṣáláńgá UK. It is not they are looking for fame. It is not they want to. It's not about trending. That is where they make their money. Let me block this line. Ṣẹgbọ́n àwọn tó sọ, I don't think Iyabo Ojo knows Izzy like that. She only posted that once on her story. Ṣé ń gbọ́? Izzy was just looking for a game. Ṣé ń gbọ́? Mo ti block ẹ̀. Thank God that you admitted that Iyabo Ojo posted Izzy Odegbe. Thank God. Thank God that you admitted that Iyabo Ojo posted Izzy Odegbe. Did Iyabo Ojo posted Izzy Odegbe after Idumota or before Idumota? Shebi it was after Idumota Iyabo Ojo posted Izzy on story. That enough for other people, for Izzy second person to know that Iyabo Ojo is the one knocking their heads. But na them know, e no concern me. E no concern me. Eya Ebu Eboluwa said, I'm beginning to love you. I really misunderstood you. How will someone be in UK like Izzy not working is crazy. Ah. Oh, you go, don't worry. I'll be exposing them for you guys. Saying Baba Mohbad is using his son death to make money. Meanwhile, na Iyabo Ojo gangan dey chop the money. Ah. Naira Marley wey no talk for has his own plant. Ìwọ tó ń gbélé mi rẹ́ǹtì lóníkọ́ ló ń fi ẹ́ lọ́kàn balẹ̀. Ọmọ ọ̀lẹ olè. Jésù gan gbàwẹ̀ fún 40 days kò rest. Phyna did not purposely betray her sister. Phyna was tricked by Iyabo Ojo. But Phyna did not know. But after the whole thing, Phyna will know the truth. She may be afraid to speak up. Ṣé Ìyábọ̀ Òjó ló ní sinmi? Ìyábọ̀ Òjó tí ò lè padà wálé mọ́. Ìyábọ̀ Òjó tí ò níṣẹ́ lọ́wọ́. At the mention of ₦1 billion Dangote money, etí Ìyábọ̀ Òjó ti nù. Ìyábọ̀ Òjó píún píún, Ìyábọ̀ Òjó píún. Facebook, you are one man mo yẹ mẹ́sọ̀. Happy new month, happy new month o. I've blocked her now. I blocked her instantly. Mo ti block ẹ. Eh, she say Lagos kò mọ̀, ṣebí you don born now, oya. A storyline as a person that is, if I tell you something today, you will not believe it, but not now. Her storyline as a person that is trafficked is why she's seeking asylum. In other words, she's the property of the government. Ìyábọ̀ Òjó 1 billion suit, Phyna to Dangote 1 billion. Ìyábọ̀ Òjó is really looking for 1 billion. Guys, justice for 1 billion.
Ìyábọ̀, ó di mélòó? Ó di ọmọ mẹ́ta nínú camp ẹ̀. Ìyábọ̀, ó di ọmọ mẹ́ta tó ti kú báyìí nínú camp. More than that gan, more than that. Ṣé o mọ̀ pé èmi làwọn ọmọ Bísí Kọ́mọláfẹ́? O mọ̀ pé camp ẹ̀ làwọn ọmọ ẹ̀ wà nígbà yẹn lọ? Lọ gbogbo àwọn ọmọ onítíátà, ọmọ kéékèèké, àwọn camp ẹ̀ náà wà. She stalk me tire o, Làbákẹ́ olóṣù olódo. Something about 1 billion. They use warrior copycat. Ah. Ẹ bá mọ nǹkan tí Ìyábọ̀ Òjó ṣe fún mi. She deliberately use warrior copy. Kò rí ẹni tí ò lówó lọ́wọ́, àwọn olówó ló ń jẹ́ warriors. Blackmailers because of monetization ẹ ní ṣe. Ìyábọ̀, Mohbad ti lọ sí camp ẹ, Ìyá Àbèjì ti kú sínú camp ẹ, àbúrò Fínà tó ti kú sínú camp ẹ. Ọmọge campus, camp ẹ mà nọ́kọ́ sí. Kí lorúkọ ẹ? Àǹtí Mojí Ọláìyá, camp ẹ náà mà ní. Ee ee ah. Àbí camp ẹ kọ́ ni gbogbo wọn yẹn kù sí? Ẹ ó di mélòó báyìí, Ìyábọ̀? Nígbà tí ọmọge campus ń tẹ́ gbélé Nàìjíríà lọ́wọ́ lágbà àti Mojí Ọláìyá yẹn tún tẹ̀lé àtúgbà bẹ́ẹ̀. You look so fresh. Ẹ Ìyábọ̀, Naira Marley, ẹ sorry, Mohbad, ẹ tún parọ́ mọ́ Naira Marley. Fina acted in Ada Ada ọmọdé ọmọdé mi ọmọdé ọmọdé. Even Ìyábọ̀ Òjó needs help. She needs help. She needs money. Ẹjọ́, ó di mélòó báyìí nínú camp Ìyábọ̀ Òjó? Ìyábọ̀. Títí ọmọge campus ó ní ṣe pẹ̀lú donation gbà yẹn náà. Àǹtí Mojí ó ní ṣe pẹ̀lú donation gbà yẹn náà. Gbogbo gbà yẹn lẹ ti ń. Ẹ Veronica Tọ́pá Aliu abẹ́rẹ́ mi billionaire lọ kó wọn aṣọ ń fòkú gba donation. Ìyábọ̀, ṣe bórí jáde ogun lọ́ba. Bàbá Ìjẹ̀ṣà gan ní sinmi jù ẹ lọ. Lizzy Anjorin, ó mọ̀ pé ìyẹn Lizzy Anjorin gangan náà ń pè ní fọkànbalẹ̀. Agbésùn ilé mẹrẹ́ǹtì nìyẹn ń gbé. Ìyábọ̀, ṣé ikú, who is the next victim now? Fina sister has gone under Ìyábọ̀ Òjó's camp again. Ìgbà wo nìyẹn ṣe bẹ́ẹ̀? Ẹ ẹ Ìyábọ̀, àbúrò Fina, camp yín ló kú sí. Gbogbo àti Very Dark Man ń gbowó fún wọn kò kú. Ẹ̀ẹ́. Na God save Yeye Mesho and Mr. Lawal. If she had kept quiet, they would have finished the Enu show and robbed her. Èmi tí mò ń pariwo ọ̀ Èmi tí mò ń pariwo fún yín, tí mò ń pariwo wá ní ẹ mójú kù lọ́rọ̀ ẹnu oṣù. Mo ní kí ni kí ló ẹ mọ̀ nǹkan tó ń sọ fún mi ni. Ẹ má jẹ́ mẹ́nu kúrò ń bẹ̀, tèmi yé mi. Àbí Ìyábọ̀ 419. Lord of analysis lójókòó yìí, èyí mẹ̀ṣọ́ analyse àgbáyé, kudos to you. Ah, àwọn èèyàn tó ń kú yìí náà, ẹ mọ bully táwọn ṣe mọ̀ pé ìgbà tá a ti sọ wípé ibo ni Mohbad ti kọrin ló ti dà pọ́n gbogbo unfollow ara wọn. Ẹ rí tó sọ fún Bíọ́dún Ọ̀kẹ́ Owó pé tọkọ ẹ̀ bá ti gba pépà fún tán, kó fọkọ ẹ̀ lẹ̀, tó tún wá ń sọ fún wa London Gistlover pé Syria toaster lọkọ Bíọ́dún. Ẹ rí pé ńgbà tí Bíọ́dún jáde, tí yẹn pariwo tó, tí yẹn sọ pé ọ̀rọ̀ kan wà tóun sọ fún Gistlover, òun ò mọ bóun ṣe gbọ́ lẹ́nu yẹn. Ìyábọ̀ ya sáré lọ parí ìjà. Eré burúkú ṣe rí kíní tí DJ Splash padà ṣe yẹn, ọ̀dọ̀ Bíọ́dún ló ti kọ́kọ́ fẹ́ jáde tẹ́lẹ̀ bọ̀ Ìyábọ̀ Òjó sáré lọ. He lives in that barracks. Inú báràkì ló ń gbé. Mo mọ kò yín ò gbọ́dọ̀ má lọ comment ń bẹ̀, ẹ̀yin ò tiẹ̀ mọ nǹkan tíyìn ò bá comment ń bẹ̀, ó máa máa nìyẹn lára ní pẹ̀lọ́pọ̀ ẹ̀. And na why you no dey for ah kò mí ni o, and the girl na better girl. Ah, you know say Iyabo Ojo go dey bully them. Make case for you because has money, because her daughter husband money is in her care. Ṣé Ìyábọ̀ Òjó ló tún sọ bẹ́ẹ̀? Ó lóun lòun wà ní ìjáàjì owó ọkọ ọmọ òun. Ọjọ́ ló tún sọ eléyìí. Ẹ Bọ́lákẹ́ Mercy Violent ìjọ ló ṣe lè. Ìyábọ̀ Òjó Aliza said that she will make case for you because as money, because her daughter husband money, èyí tí ò tí ì ron jẹjẹ ẹnìyẹn lówó. Èmi Ìyábọ̀ Òjó àti Easy Ṣáláńgá London, they are in the same olóṣó olóṣó olódò group. Ó gbọ́ tó lówó gbóná lèmi olórí pààyàn, olórí jápa jápa wà jápa wíyà mi, olórí jápa wíyà mi don enter one chance. Ibẹ̀ rí nǹkan tó náà ṣe fún Mohbad náà, ẹni tí ò rówó ra wíìgì fọmọ, ó fòkú Mohbad gbọ́wọ́ ń tiẹ̀ ní see that her daughter. Ìgbà tán tiẹ̀ tán kọrin fọ́pọ̀ sọ́yàn fọ́pọ̀ sọ́yàn mi kì í tiẹ̀ dábẹ́. Olórí pàjáwìrì owó ní jàpáwìrì pàjá pírí ẹ kó síwájú pàjáwìrì, you know this comment section. Ẹ rí pé mo ò sọ ṣó ẹgbẹ́ mi ò sọ̀rọ̀ látàárọ̀ màá wọ́n ni mò ń kà gbogbo wọn bọ́ yẹn wà yìí, wọ́n ti take over show mọ́ mi lọ́wọ́. Mo dẹ̀ ń lọ sùn, time ti lọ. It's violent. Ẹ jẹ́ ń lọ sùn, èyí mẹ́sàn. Ishmael Golden, sorry jàre, life wan kill me for here jàre, you know. Customer tí Ìyábọ̀ Òjó fẹ́ fi gba donation ti kú o.
Ta ni ikú kàn báyìí? Ẹ ṣàánú wa o. Ọlọ́run jọ, má jẹ́ àfọjọ́ ọlọ́jọ́ lọ tọmọtọmọ wa o. Ọlọ́run gbà wá lọ́wọ́ Ìyábọ̀ Òjó, gbà wọ́n ọmọ wa lọ́wọ́ Ìyábọ̀ Òjó. Ọlọ́run má yẹ kí èmi àtàwọn olólùfẹ́ mi àtàwọn ọmọ má yẹ ká pàdé Ìyábọ̀ Òjó nínú ìrìn àjò ayé wa o. Má jẹ́ kán fi ẹ̀mí mi, ẹ̀mí àwọn ọmọ, má yẹ kán fi ṣètùtù donation, ètùtù ransom o, àti ètùtù kí ló ń pè monetization. Ọlọ́run ṣàánú mi, ṣàánú àwọn olólùfẹ́ mi, ṣàánú àwọn ọmọ wa o. Ah, client tún ti kú o, ta ni kú kàn? Ṣe mọ̀ pé time tí ọmọge campus tí wọ́n kú yẹn àti àǹtí tí ń jẹ́, ṣe mọ̀ pé time yẹn ni, tẹ bá rántí dáadáa, time yẹn ni Gistlover post pé Ìyábọ̀ Òjó ń fẹ́ brother wa Senator Milimili. Gistlover wá ń kọ́ lọ́ndà comment section pé ẹ they say Àǹtí Lọlá na she do ìyálé, na she do ìyàwó. After all, Senator Mili kò níyàwó lé àti máa ń mọ̀ pé àǹtí ò tó bẹ́ẹ̀ àti sọ̀rọ̀. So kí ni Senator Mili yẹn wọ́n ń fà lọ lọ́wọ́? Ẹ lọ wo time yẹn sígbà tí àwọn tó kú ní Canada yẹn tó kú. Ẹ lọ wo time yẹn síra wọ́n máa yé yín ìdí tí wọ́n ṣe lè jiyàn ara wọn. Ẹ ṣé wọn pé bọ̀dá Mìlì onítíátà kan náà wọn ló bímọ fún. You take hide and Ìyábọ̀ Òjó relationship. God bless you. Mo ní chat kan lọ́wọ́, mo lè fi hàn lọ́la. Gistlover wá ń sọ fún àǹtí Lọ́lá làwọn pé the one wey you do for Bisi, I'm sure you no go try am with our own actress Ìyábọ̀ Òjó. Ẹ jẹ́ kí n lọ wá post yẹn wá. Ẹ má kí n fẹnu sọ fún yín, ó máa yé yín. Post yẹn máa gbé yín débẹ̀. Àfi àgídí ló gbà Ọlọ́run. Ta ló rántí? Gistlover tún threaten àǹtí Lọlá níjọ́ yẹn pé nǹkan táǹtí Lọlá ṣe fún lògbàlògbà, wọ́n bá bìdá kó ṣe fún Ìyábọ̀. Ta ló rántí? Ẹ ikú ti kàn Ìyábọ̀ Òjó àtàwọn ọmọ ẹ̀. Guys, ó dára, ẹja lọ sùn. 50K for 60 people. Wọ́n mọ̀ pé material máa kú lẹ́nu. Ó sì jẹ́ pé àná ló ní káwọn ẹ̀ wá gba 50K. Ẹ mọ̀ pé wọ́n ti believe pé ọ̀la Monday donation máa bẹ̀rẹ̀. Ẹ já. Ìyábọ̀ Òjó never happens to us. Ẹ já. My own black kini airnet àbí kí ni wọ́n ń pèlè. My own is not bonnet o. It's for peace o, and to face who face us. Come for who come for us. The unknown. Ẹ̀yin náà ti gbà kún rẹ́ǹtì mọ́tò ní ṣé bí mo sọ ń gbà yẹn. The secret behind Lola that made her not to deal with. Easy is working for her. Ẹ rántí? Wọ́n fi kó àwọn ọmọ ọlọ́mọ. Tán jẹ́ kí bàbá wọn rí ọmọ tí Gistlover bẹ̀rẹ̀ sí ní blog. Bàbá àwọn ọmọge, bàbá ọmọ ọmọge campus, Àǹtí Aisha. Tí Gistlover bẹ̀rẹ̀ sí ní blog bàbá àwọn ọmọ ẹ̀. Tí Gistlover bẹ̀rẹ̀ sí ní blackmail ẹ̀. Lórí wọ́n fẹ́ fọmọ gba document, ẹ ti gbàgbé.
Àbí bọ̀dà mi ní ṣe jojú Ìyábọ̀ o. Amen. I pray that God should continue to uphold Yemesho with strength and wealth to keep exposing Iyabo Ojo and her court. Say no to blackmailers. Your face, Yemesho, you face fire. Fire. Ah, àṣírí arúgbó ẹlẹ́pọ̀nlé onípalẹ́pọ̀n àgbésùn Ìyábọ̀ náà ń tún bí o. Adésínà, you remember tí Gistlover ń fún àǹtí Lọlá Àlàó lóhùn pé èyí tó ṣe fún lògbàlògbà bá try ẹ̀ pẹ̀lú Ìyábọ̀, àwọn máa jù. Let me go and look for that. I have it. Let me go and look for it. Màá wà. Ìyábọ̀ àti Lizzy Ògbéèdè ti jẹ gbèsè o, customer ti kú o. Ah, Ìyábọ̀ Òjó dey take knack. Ọ̀nà mi tó ń yọ nínú òbò ẹ̀gbọ́n kínní ìdí tó lọ ṣe wọ́n ní yẹn ń rùn. Ìyábọ̀, báwo ló ṣe fẹ́ ṣe báyìí? Ṣó máa wá yọ ọgbọ́n oyún yẹn ni? You remember how Gistlover was blogging the father of those children? Eh, we sabi his story wella. Na people wey dey Naija and dey give zobo. Ìyábọ̀ Òjó ni òun fún wa ń zobo. Arúgbó onípalẹ́pọ̀n kò dúró lọ́rùn, ó ń gbọ̀n lẹ́sẹ̀. Ó dàárọ̀, ó dàárọ̀.